Ǹjẹ́ o ti gbọ́ rí nípa ogun kan tí wọ́n ń pè ní ogun Kírìjí, tí wọ́n tún ń pè ní ogun Èkìtì Parapọ̀? Ǹjẹ́ o sì mọ̀ nípa alágbára kan tí wọ́n ń pè ní Ògèdèngbé Agbógungbòrò? Ǹjẹ́ o ti gbọ́ nípa akọni obìnrin Fábùnmi Ìmẹ̀sí? Ǹjẹ́ o gbọ́ nípa Olúyọ̀lé rí? Ǹjẹ́ o gbọ́ nípa Ààrẹ Látòsà Ìbàdàn?
Ẹ kí gbogbo ilé Balógun Ọdẹ́rìnlọ.
Kí lọ́kùnrin, kí lóbìnrin, kí ọmọdé àti àgbà, àṣeyíṣẹ́ mi à ń ṣe ọdún ìrántí ìgbà tí àwọn bàbá wa tí wọ́n fi ìdábọ̀lẹ̀ ní Ìmẹ̀sí ilé.
Lágbára Ọlọ́run, àfọkànfẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ nípa bàbá wa díẹ̀ ni.
Ilé ibi tí Ògèdèngbé Agbógungbòrò àti pọnpọnpọn lójú ìjà, ilé ibi tó gbé ni.
Ilé ń pé.
Daud Akíntáyọ̀.
Pé ilé Fábùnmi Ọ̀ráládà.
Asárin lójú ogun.
Asárin lójú ogun.
Ọ̀wàrà òjò tí onílé ìmọ̀lẹ́rù.
Fẹ́ kẹ́ tó kí dáadáa náà ní ṣe tó dá ọ̀rẹ́.
Wọ́n lè jẹ́ bàbá yẹn ẹ̀dá bí ìjọ jẹ́ pàtàkì nínú Ìmẹ̀sí ilé. Kódà ọkùnrin takuntakun òkúta ìwà ń bì.
Ní agbára Ọlọ́run, ní agbára ti Ògún tá a wà ń bẹ̀, Ògún àjọba àti tọrọ kí bàbá kó pẹ́ nínú.
Àṣẹ.
Kárí wọn pẹ́ jù báyìí lọ.
Àṣẹ.
Kí àṣẹ wọn náà kó sì múlẹ̀ jù báyìí lọ.
Àṣẹ.
Àṣẹ Ọlọ́run.
Àṣẹ.
Olúọdẹ ìlú Ìmẹ̀sí ilé, Olúọdẹ ìlú àti ọba ìlú Ìmẹ̀sí ilé ni a wà ní ààfin òye, àjọ ń ṣe bọ̀ ni àní ṣaláì ní Lágbára Ọlọ́run ọba wọn á pẹ́ lórí òye.
Àṣẹ.
Àṣẹ wọn.
Òrówùsì.
Òrówùsì ilẹ̀ Ìbàdàn. Ìpẹ̀kun ogun.
Ẹ lọ àṣejù wa bójú.
Sáwọn pé jagunjagun ń gbà yẹn ojú ọdẹ wọn ò kì í ṣe bẹ́ẹ̀ gbélé. Oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ bí àwọn ló ń fèsì ẹ̀. Nígbà tí bàbá yẹn wò pé wàhálà ti fẹ́ pọ̀ jù, tó yẹ pé ògùn tó bá ṣẹlẹ̀ nínú Ìmẹ̀sí ilé, orí wọn náà máa ń dakọ̀. Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan ní Ìmẹ̀sí, tí ẹranko burúkú wá wọ̀ Mẹ̀sí, táwọn jínigbé wá wọ̀ Mẹ̀sí, ìrìnàjò lẹ́wàá yìí, ìrìnàjò tẹ́ ẹ̀ máa rìn ẹ̀ ní tí ẹ̀ máa rìn tẹ́ ẹ̀ ní padà wọlé ẹ̀ ní bá wọn rìn.
Ìbílẹ̀ Òyìírí ni Òyìírí òun ní eégún tó ṣe kẹta alágbo àtẹlágbó òkè.
Lọ́jọ́ jagun.
Lójú ogun.
Ó ṣe wọ́n ní bàrọ̀ lóge lápá.
Bẹ́ẹ̀ òun ni tó ilé ẹ̀mí lágbára Ọlọ́run lágbára Elédùmarè.
Ogun abẹ́lé tó pẹ́ jù nílẹ̀ Yorùbá tí àwọn Yorùbá jà náà ni a mọ̀ sí ogun abẹ́lé kan tí wọ́n ń pè ní ogun Kírìjí, tí a tún lè pè ní ogun Èkìtì Parapọ̀. Ó wáyé láàrin Ìbàdàn, Ìmẹ̀sí Ilé. Bákan náà ni àwọn kan tá a mọ̀ sí Ìjẹ̀ṣà, àwọn náà dá sí ogun Kírìjí yìí. Bí ẹ bá gbàgbé akọni alágbára kan tí wọ́n ń pè ní Ògèdèngbé, bákan náà ẹ ò lè gbàgbé Fábùnmi Òkè Ìmẹ̀sí. Àwọn yìí ni wọ́n parapọ̀ bá Ìbàdàn jà nígbà tí Ìbàdàn fẹlá tó sì fẹ́ gba ilẹ̀ Èkìtì pátápátá lọ́wọ́ wọn. Bí ẹ bá gbàgbé àwọn akọni alágbára ilẹ̀ Ìbàdàn pátápátá, àwọn náà ni ẹ̀ ń wò yìí tó ń jẹ́ àwọn jagunjagun ilẹ̀ Ìbàdàn. Báyìí ni Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ṣe rán wọn pé ká gba ìlú Ìmẹ̀sí lọ láti lọ́mọ bá wọn ṣe àjọyọ̀ Kírìjí. Èyí ni wọ́n máa ń ṣe ní ọdọọdún láti fi jẹ́ pé wá pé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Bákan náà ni ogun ìjẹgun tí wọ́n jà kàn nílẹ̀ Yorùbá tí kò fi sí ogun àti ọ̀tẹ̀ mọ́. Ọdọọdún ni wọ́n máa ń ṣe eléyìí. Bí ẹ bá wò ó, ibi tó súnmọ́ ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn náà làwọn ẹ̀ta mọ̀ sí ilé ẹgbẹ́ Ìbàdàn. Ó fi ẹ̀yìn ti ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ni. Ọ̀pá àṣẹ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn náà ní àjọrin ìrìn àjò lọ sí ìlú Ìmẹ̀sí ní ìlú Èkìtì. Gbogbo ilé àwọn jagunjagun náà ládé, gbogbo ẹ̀ pátápátá náà ní àfihàn wọn nínú fọ́nrán fídíò yìí. Yòókù fọ́nrán fídíò yìí ń bẹ lórí YouTube Ìtòlú Yorùbá TV. Ẹ ó bá ń bẹ̀, ẹ ó bá ń bẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, ẹ máa bá wa bọ̀.
Ẹ kí gbogbo ilé Balógun Ọdẹ́rìnlọ.
Kí lọ́kùnrin, kí lóbìnrin, kí ọmọdé àti àgbà, àṣeyíṣẹ́ mi à ń ṣe ọdún ìrántí ìgbà tí àwọn bàbá wa tí wọ́n fi ìdábọ̀lẹ̀ ní Ìmẹ̀sí ilé níbi ogun Kírìjí wọ̀. So ìrántí ibẹ̀ ni à ń ṣe lónìí, òní láìsùn ọ̀la lọ́dún, àṣeyíṣẹ́ mi.
Bàbá wa, ẹ bá wa dárúkọ yín, kẹ́ bá káwọn. Eléǹpé. Àwa ni bá kú eléǹpé.
Daud Akíntáyọ̀. Gẹ́gẹ́ bí bàbá ọdẹ lọ sí wúlò, Àjọ̀dún Kírìjì ni à ń ṣe fún ìrántí táwọn àwa ti ṣe. A sì wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run tó ṣe wá lọ́dún yìí pé ká ṣe ìrántí rẹ̀ òní ní àìsùn ọ̀làgán lọ́dún. Ọlọ́run sì ní àsìkò fún wa.
Bàbá wa.
Orúkọ mi ni olóyè baálẹ̀ Adesina Abbas, ọmọ baálẹ̀ Orówùsì.
Orówùsì ilẹ̀ Ìbàdàn, ìpẹ̀kun ogun.
Ẹ lọ sí Yorùbá bójú.
Ayẹyẹ àjọ̀dún ọdún tí ogun tán nílẹ̀ Yorùbá tí a sáyìn àlàáfíà pé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ ní abẹ̀rẹ̀ rẹ̀ lẹ́nu. Ọ̀la gangan òní ni wọ́n dáná sun gbogbo nǹkan agbára pé kí wọ́n jẹ́ kí ogun ó mí. Ọ̀la tílé ọmọ ẹ̀ ní wọ́n sáyìn pírítì tó tí kálukú ọ̀la gan ni àṣekágbá rẹ̀ tó náà ni tí àmúra ní ọjọ́ tòní. Ẹ kú wòran wa, ẹ kú àpérò.
Ẹ ṣé gan ni. Ẹ má bọ̀, má bọ̀ pọ̀ṣẹ̀. Búrẹ́dì àti kúlíkúlí. Ẹ bá wa dárúkọ yín kẹ́ ẹ kí àwọn aráalé.
Orúkọ mi ni olóyè Adéwálé Ìbíkúnlé, ààrẹ fún ìdílé olórí jagunjagun ìlú Ìbàdàn.
Kí ló kó àpapọ̀ sí ilé Ìbàdàn lónìí?
Ohun tó kó àpapọ̀ náà ni pé à ń ṣe ìrántí ọdún Kírìjì, ọdún tí ogun ilẹ̀ Yorùbá parí, ogun tí a jà kàn ní ọdún tí a jà láàrin ara wa, ogun tó parí ni à ń ṣe ìrántí rẹ̀. September 22 sí September 23 òní wọ́n lógun Ìbàdàn parí pátápátá yẹ́nyẹ́.
Tí ò sógun mọ́ nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá àti gbá àti Ìjẹ̀bú ní àti Èkìtì ní àti gbogbo ẹ̀ ta parapọ̀ tọ́dọ̀ kan jẹ́ pé ní ogun ètò ìparapọ̀ ọdún tó parí.
Mo ti rí Olúyẹdùn, mo ti rí Olúyẹdùn, mo sì ti bá mi dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Babátúndé Bello Olúyẹdùn, ọmọ ààrẹ Àfọ̀njá ní Ìlọrin, tí bàbá rẹ̀ náà jẹ́ Baálẹ̀ Ìbàdàn lẹ́yìn Mọ́yẹ̀lóyè.
Kí ló kó wa jọ lónìí?
A fi ń ṣèrántí ìparí ogun ilẹ̀ Yorùbá tí Ìbàdàn tí wọ́n lọ invade àwọn Èkìtì, Ìjẹ̀ṣà, gbogbo ilẹ̀ Yorùbá tẹ́ wọ́n lọ fún 16 years. Ìgbà tí wọ́n parí ogun kí àlàáfíà lè dílẹ̀ Yorùbá la fi ń ṣèrántí September 22 to 23. 22 yìí wọ́n kó ogun nǹkan ogun, wọ́n sún lóru òní, gbogbo ẹ̀ lẹ́ máa rí live tí ààrẹ òkúta gbẹ ilẹ̀ Yorùbá tí wọ́n bá gbé ní live tí èdè mọ̀ rí live ẹ̀ tó bá ti dé Ìmẹ̀sílẹ̀, Ọlọ́run aṣọ wa lọ, yóò sọ wa bọ̀.
Bákan náà bàbá mi ó ń bẹ níbí, Mọ́gàjí ilé Akéré ìta mẹ́rin ilẹ̀ Ìbàdàn. Tá bá ń sọ̀rọ̀ nípa balógun, àwọn balógun tó lágbára ní ilẹ̀ Ìbàdàn àti nílẹ̀ Yorùbá, bàbá mi Mọ́gàjí Akéré, àwọn náà ń bẹnu mọ́tò pẹ̀lú wa. Àjọ ń lọ ni o, bàbá mi àjọ ń lọ ni, wọ́n sì ṣe àtìlẹ́yìn ńlá fún ìdílé jagunjagun jagun. Bàbá mi ẹ jẹ́ má bọ̀ má bọ̀ bàbá mi. Ẹ sọ̀rọ̀ bàbá mi.
Yà á dúpẹ́ fọlọ́. Ìrìn àjò wa lọ sí ìlú Ìmẹ̀sí là ń lọ báyìí fún ètò lórí ọ̀rọ̀ Kírìjì. Ọlọ́run adé ṣe wà lọ aṣọ àbúrò bá ṣe ń ṣe lọ́dọọdún ní 24th to 23rd of September 86 tó ti bẹ̀rẹ̀ tí wọ́n dẹ̀ fi máa ń máàkì ti dọjọ́ yìí. Ilé ìròyìn jáṣe fún wa o. Lágbára Ọlọ́run wa wà tá a lọ lé ní náà la máa fi padà dé láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run aṣọ àlọ́ aṣọ àbúrò Ṣe àdúpẹ́ o.
Irọ́ ló kọ́ tẹ́ ń pè é.
Tó adúpẹ́ lọ́wọ́ ọmọdé o, adúpẹ́ lọ́wọ́ àgbà tí a bá wò, adúpẹ́ lọ́wọ́ gbogbo ìdílé jagunjagun. Bákan náà la sì dúpẹ́ lọ́wọ́ bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Adúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ Central Council of Ibadan Indigenes, CCII, tó sọ pé ilé Ìbàdàn bá sọ pé Ìbàdàn House, ilé Ìbàdàn náà la wà yìí. Pàápàá dúpẹ́ lọ́wọ́ ààrẹ wọn Barrister Ajéwọlé, adúpẹ́ gidi gan ni. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn lọ́balọ́ba àti gbogbo àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n fún ìgbà àkọ́kọ́ ààrẹ òpìtàn náà ń darapọ̀ mọ́ wa láti lọ sí Kírìjì. Àwa ń rọ ìjọba, à ń rọ gbogbo àwa tí a jẹ́ ọmọ ó tù káàkiri gbogbo àgbáyé, torí pé Kírìjì yóò kan gbogbo ilẹ̀ Yorùbá, ó kàn wá. Ọ̀pọ̀lọpọ̀ àlàyé rẹ̀ náà ni a gbọ́, a sì bẹ̀rẹ̀ Kírìjì pẹ̀lú ògo Ọlọ́run nígbà tá a bá ti lọ máa pàdé ní Ìmẹ̀sí Ilé àti ní Ìgbàjọ ní Kírìjì. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, onífẹ̀ẹ́ yín, oníbodè ilẹ̀ Yorùbá.
Èyí ni ìgbáradì fún ogun kan tá ń pè ní ogun Kírìjí nílẹ̀ Yorùbá. Èyí ni ogun tí àwọn baba ńlá wa nílẹ̀ Yorùbá, àwọn alágbára, àwọn akọni tí wọ́n jà fún odidi ọdún 16 tá a mọ̀ sí 16 years.
Láàrin ara wọn. Èyí sì ni ogun abẹ́lé tó pẹ́ jù nílẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo àwọn akọni ilẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn akọni Ìmẹ̀sí Ilé Èkìtì parapọ̀ pẹ̀lú gbogbo àwọn akọni tá a mọ̀ sí akọni Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ẹ rántí akọni kan tó ń pè ní Ògèdèngbé Àgbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà. Bákan náà, ẹ rántí Fábùnmi Òkè Ìmẹ̀sí. Bákan náà, ṣé ò gbàgbé Lákanlẹ̀ nílẹ̀ Ìbàdàn? Ṣé ò gbàgbé Olúyọ̀lé? Ṣé ò gbàgbé Ìbíkúnlé Olúkòrò kẹrin lójú ogun? Ṣé ò gbàgbé àwọn akọni Eléèpo, àwọn awẹ́nibákú Eléǹpé ńkọ́? Ṣé ò gbàgbé wọn?
Ègún Kírìjí. Ìjọba wa wò láyé ìgbà náà tí kò sí ọkọ̀ ju ẹṣin àbí tó fi ẹsẹ̀ rìn lọ. A rí i pé ó máa ń gba bàbá láti ìlú Ìbàdàn wá sí ibi tó ti ja ogun Kírìjí níbi oṣù kan sí oṣù 2, 3 jù bẹ́ẹ̀ lọ láti wá síbi tí wọ́n ti ń ṣe tó ti fẹ́ jagun Kírìjí láti jà pẹ̀lú Ìmẹ̀sí Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pa Ògèdèngbé agbógun gbọ́rọ̀ olè Ìjẹ̀ṣà, Ògèdèngbé náà wà lára àwọn tí wọ́n jọ jagun Kírìjí yìí ò tí ò rújú rárá. Ògèdèngbé ń bẹ́nu wọn. Bákan náà la mọ̀ sí ẹ̀ta tó mọ̀ sí jagunjagun alágbára obìnrin kan náà wà ń bẹ̀, ẹ̀ ó náà wà ń bẹ̀ tó jọ jagun Kírìjí. Ẹjọ́ mọ̀rọ́ ẹjọ́ mọ̀rọ́ kọlá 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 kọlá. Fábùnmi Òkè Ìmẹ̀sí náà wà lára àwọn tí wọ́n jọ ja ogun Kírìjí. Ẹ̀ olóránṣẹ́ sí Fábùnmi ló ránṣẹ́ sí ta ni òun ló ránṣẹ́ sí. Òun náà lẹ́ ń wò yìí, òun náà lẹ́ ń wò sí ẹ̀. Fábùnmi Òkè Ìmẹ̀sí náà wà lára àwọn tó jọ ja ogun yìí. Òun ló ránṣẹ́ sí Ògèdèngbé níbi òkè tí Ògèdèngbé wà pé ó wá darapọ̀ mọ́ àwọn ọmọ ogun Ìjẹ̀ṣà pẹ̀lú àwọn ọmọ ogun tá a mọ̀ sí ọmọ ogun Èkìtì láti bá Ìbàdàn láti kojú àwọn ọmọ ogun Ìbàdàn. Ṣùgbọ́n nígbà tí wọ́n ja ogun yìí lọ́wọ́, Ògèdèngbé kọ́kọ́ dá lóhùn torí pé Ògèdèngbé ti jagun ní Ìbàdàn rí, ó sì ti kọ́ ṣe ogun nílùú Ìbàdàn rí. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Ògèdèngbé padà darapọ̀ mọ́ wọn ní òkè Ìmẹ̀sí tó ti jọ jagun Kírìjí, ogun tó pa gbogbo ilẹ̀ Ìbàdàn pọ̀ pátápátá. Wọ́n jọ jà ní òun náà ni wọ́n ṣe àyájọ́ rẹ̀ lónìí tí ẹ̀ ń wò yìí. Nínú ìtàn ìtàn Ìmẹ̀sí, àwọn náà ò lè gbàgbé Ìmẹ̀sí ilé, Ìmẹ̀sí ilé, wọn ò lè gbàgbé Fábùnmi o, wọn ò lè gbàgbé Fábùnmi o. Ìmẹ̀sí ilé, wọn ò lè gbàgbé Fábùnmi. Bákan náà ni Ìjẹ̀ṣà ò lè gbàgbé Ògèdèngbé agbógungbòrò ti ilẹ̀ Ìjẹ̀ṣà. Èmi ọmọ yín ọ̀rẹ́ yẹn bá Táíwò Hassan náà ni mo wà ní ìdí àyà yìí. Bàbá mi Ààrẹ Lájí Abbas, àjọ ń lọ náà ni àjọ kọ̀wọ́ rìn ní. Mo síwájú wọn láti gbé ohun àyà yìí dání láti máa fi bó ṣe lọ hàn wá ni. Ẹ máa bá wa bọ̀. Ibi tí wọ́n ti ja ogun náà ni à ń lọ báyìí. Gbogbo ibi tí wọ́n sì lò pátápátá òun náà lè mọ̀ rí lórí ètò lórí ìkànnì Yorùbá, ìtàn Yorùbá ìpátápátá náà ni ẹ mọ̀ rí. Àwọn akẹ́rẹ́ ilẹ̀ Ìbàdàn bẹ́ẹ̀ ń bí o, Lákanlẹ̀, Mọ́yẹ̀, àwọn pé àgbé abáyé ọwọ́ ní bá kú eléǹpé wọn ni wọ́n wà níbí báyìí tí àwọn náà darapọ̀ mọ́ atajọ́ ń lọ báyìí. Wọ́n jẹ́ àwọn ọmọ jagunjagun ilẹ̀ Ìbàdàn, àwọn Olúyẹdùn, Olúyọ̀lé Ìbàdàn, gbogbo pátápátá náà bẹ́ẹ̀ ń bí o, Olúyọ̀lé Ìbàdàn bẹ́ẹ̀ ń bí bákan náà. Ìbíkúnlé Ológbòwò kẹ̀díkẹ̀ ìlú ogungun, àwọn náà ń bẹ́ ń bí báyìí. Ìbíkúnlé náà ń bẹ́ ń bí o, Ìbíkúnlé ń bẹ́ ń bí. Kìnìún oníbùdó Ìbàdàn, gbogbo pátápátá náà ń bẹ́ ń bí.
Ẹ̀yin náà la bá nígbà yẹn bẹ́ẹ̀. Inú wa tún wá dùn pé àtúndé lọ́dún àtúbọ̀ ayé láyọ̀ àti ìgbéga ńlá ló máa bá yín.
Olúwa ṣe. Ẹ jẹ́ sà.
Àwọn ọlọ́pàá wa ní wọ́n fi wọ́n bá yín bíbá yìí lágbára Ọlọ́run àti bá yín nígbà tí gẹ́gẹ́ bí nǹkan tí bàbá wa Olúbàdàn rán wọ́n ní pé ká kí yín, Ẹ kú ìmúlé lọ́wọ́ dáadáa.
Ẹ yá dá fún ọ.
Torí pé kò dàrú làwọn náà ṣe wá láti wá bá yín ṣe àjọyọ̀ yìí. Ìbànújẹ́ ò ní jẹ́ tẹnì kankan. Ọlọ́run bá ṣe wá ṣàdúrà fún yín náà, bẹ́ẹ̀ náà ló máa jẹ́ fáwa náà. Ní orúkọ bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí pé ìlú ò ní dàrú.
Ọkùnrin abalẹ̀ ẹ̀ láàánú gbà. Bẹ́ẹ̀ bá ti ṣe ń lọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀ mọ̀ dé. Àbá ní mo rójú mo ráyè ní àgbàjẹ́ kékeré bá ti kú ní arójú aráyè. Akínsàlẹ̀ ló bí àlàlẹ̀ bí àtẹ̀pẹ́ náà lè fi àpẹ̀mẹ́ àtẹlẹ̀wẹ́ o. Ẹ kí tó máa lọ bẹ́ẹ̀ máa dá ọmọ ìlànà lórí. Bọ́dẹ̀ mọ̀mọ́ bọ́dẹ̀ jà ó bọ́dẹ̀ mọ̀mọ́ bọ́dẹ̀ jà.
Àtọ́dẹ̀ Ìbàdàn, àtọ́dẹ̀ Èkó, bọ́dẹ̀ mọ̀mọ́ bọ́dẹ̀ ìjà o.
Ẹ̀gún o, mo fògùn. Ayé ẹ mọ̀.
Farabalẹ̀.
Ẹ̀gún.
Farabalẹ̀ bánà. Kí ló dé?
Má ṣe sùúrù. Dúró dédé ṣe sùúrù fararọ bí ọdún ẹ̀mí. Ọmọ tí ó mọ̀ yín ní bàbá ẹ̀ ní bọ́sọ̀nù lọ́dọ̀. Púpọ̀ ní kọlu ní lẹ́yìn gbogbo àwa. Ẹ wá farabalẹ̀. Àkàsọ̀ kó farabalẹ̀ kó faratilẹ̀. Lẹ́yìn lẹ́ẹ̀fọ́ àkọ́mọ ìdọ̀nà kú ní mi ọmọ ògbóni. Ògbóyè Kọ́lá ọmọ agbọ́wọ́ lágẹ̀gẹ̀ lẹ́rẹ̀ẹ́sì. Àgbàrá mẹ́ta wọn fi lóde ìdájà. Ọ̀kan torí múlẹ̀ oró ẹ̀kọ́. Àtọ́dẹ Mẹ̀sí àtọ́dẹ Ìbàdàn kọ́dẹ mọ́mọ́ kọ́dẹ ẹja. Ọdẹ Ìbàdàn ọdẹ Mẹ̀sí kọ́dẹ mọ́mọ́ kọ́dẹ ẹja.
Ẹ ṣe, ẹ ṣeun. Ẹ bàbá, bàbá, bàbá. Bí asúré tètè lé wojú ọjọ́ ya ìnàgbẹ̀lé wojú ẹ̀rùn. Ìkẹ́bọ̀ ìkẹ́kùn ẹlẹ́bọ̀ ìkísàsí ìkẹ́kùn òkìtì ọgọ́ orí àìlọ́jìn sí. Ọ̀nẹ́ bá tẹ́kẹ̀ mọ́ra yè wá sílẹ̀ lọ́dún ẹ̀bọ. Wúlé lọ́tẹ̀ a máa gbóhùn òde.
Ìta yẹn ẹ promise mi ní àgbo kan àti kìnìún ògùn kan.
Ẹ bọ́ bá dọ̀la, bọ́ bá dọ̀la, bọ́ bá di ọ̀la, bọ́ bá di ọ̀la.
Nọ́mbà yẹn máa gbà lọ́la.
Ìyá àrígbá kọ́bù.
Kò sí wàhálà, mo tún rántí oríkì ìgbé.
Ẹ tó bẹ́ẹ̀ ṣe wà nínú ìyá sóríire.
Wọ́n ní ìdí Ògún àjọbọ ti ilẹ̀ Mẹ̀sí.
Àjọbọ
Kòtò ní ìdó bẹ́ẹ̀ ni ìdó ti.
Ẹ bá ti àrẹ́ǹjì ọtí, ẹ bá ti àrẹ́ǹjì ògùn, ẹ dàrọ̀ Ògún ká sọ fún Ògún pé a ti dúpẹ́ pé Ọlọ́run ṣọ́ wa débí.
ìyẹn dànù ọ̀la bá a ti ń bọ̀ ìlànà ká kó máa ṣe ogun ẹ̀ lọ ká ṣàdúrà ń bẹ̀rù mu.
Lágbára Ọlọ́run ọba, ká má rí já Ògún.
Àṣẹ.
Ká má rí já pé ẹnìkan yin àṣìta ìbọn.
Àṣẹ.
Gbogbo wa tá a wá bí láyọ̀ àtàláfíà, kí Ọlọ́run kó mú wa délé ní ayọ̀ àtàláfíà.
Àṣẹ. Ogunláka yọ sí mọ́lẹ̀ lómi ilé bẹ̀jẹ̀ wẹ̀.
Ọdún yìí kó má já ṣe mọ̀ fẹ́ni kankan wa o.
Mọ́lẹ̀ fún ọ̀bẹ̀rẹ̀ àbọ̀ra ogun kan tó sọ lónìí ó ti di wọlé àṣẹ o.
Ṣe
Ogunláka yọ sí mọ́lẹ̀ mọ́jẹ́ àsì ni o. Mọ́jẹ́ rà nìfọ́sẹ̀ sí o.
ẹ mọ ìbọn.
Mọ́jẹ́ àsìta o. Gbogbo àwọn ènìyàn dágbé wá láti Ìbàdàn pátá ayàtọ̀ láfíà àwọn débìnrin kọjá àpadà o.
Àṣẹ.
Kí wọ́n bá ti dé Ìbàdàn ìlú Ìbàdàn mọ́jẹ́ ìbàjẹ́ o. Mẹ̀sílẹ̀ mọ́jẹ́ ìbàjẹ́ o. Ilẹ̀ Yorùbá mọ́jẹ́ ìbàjẹ́ o. Àṣepọ̀ ti wà láàrin ogun ilẹ̀ Yorùbá Ògún Alákàyọ̀ wọ́n mọ̀jẹ́ ìbàjẹ́ o. Mọ́jẹ́ kókó fẹ́ràn rẹ̀ ajílẹ̀ o. Wọ́n bá tún dààmú ọdún kẹ́ tó dùn jù báyìí lọ o.
Èsògùn o! Òṣè! Ògún náà ní wọlé dọdẹ, Ògún náà ní wọlé dọdẹ, ẹni rán ni lájò ní wọlé dè ní.
Ògún náà ní wọlé dọdẹ.
Ẹni rán ni lájò ní wọlé dè ní.
Ògún náà ní wọlé dọdẹ.
Ẹni rán ni lájò ní wọlé dè ní.
Ògún náà ní wọlé dọdẹ.
Ẹni rán ni lájò ní wọlé dè ní.
Bàbá wa Olúbàdàn, Owólabí Ọlákùlẹ́yìn.
Tẹ́tẹ́ tẹ́tẹ́ tẹ́tẹ́.
Bàbá wa Olúbàdàn Owólabí Ọlákùlẹ́yìn Ìgè, ká máa rí wọn bá.
Àṣẹ.
Ní agbára Ọlọ́run, ní agbára ti Ògún tá a wà ń bẹ̀, Ògún àjọba fi tọrọ kí bàbá kó pẹ́ bí mọ́kọ́ ṣe ká rí wọn pẹ́ jù báyìí lọ, kí àṣẹ wọn náà kó sì múlẹ̀ jù báyìí lọ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Àṣẹ Ọlọ́run.
Àṣẹ.
Ọ̀sẹ̀.
Olúọdẹ ìlú Mẹ̀sílé, Olúọdẹ ìlú àti ọba ìlú Mẹ̀sílé tá a wà ní ààfin wọn yìí.
Àjọ ń ṣe bọ̀ ni. Àní ṣaláì ní Lágbára Ọlọ́run ọba wọn á pẹ́ lórí òye.
Àṣẹ.
Àṣẹ wọn á tún pẹ́ lẹ́nu. Bàtà á pẹ́ lẹ́sẹ̀ wọn. Irukẹ̀rẹ̀ ọba wa dẹ̀ dókiri mọ́ wọn lọ́wọ́. Olúọdẹ ẹ̀ ní ṣàṣìta o. Ẹ̀ ní ṣàṣìta bọ̀. Ẹ̀ ní ṣàṣìta bọ̀. Ẹ̀ ní dóbò oníkòkòrò. Ẹ̀ ní dóbò oníkòkòrò. Ẹ̀ lágbára Ọlọ́run ọba tẹ bá ti ta báyìí ẹ̀rọ lẹ̀ pa ẹ̀ ní pa.
Àṣẹ, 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 àṣẹ.
Tẹ́fẹ́tẹ́fẹ́ ó dókèrè o. Tẹ́fẹ́tẹ́fẹ́ ó dókèrè. Àwọn oníròkùn nílẹ̀ yóò dókèrè. Àwọn oníròkùn nílẹ̀ yóò dókèrè. Àwọn oníròkùn nílẹ̀ yóò dókèrè.
Àwọn jagunjagun àwọn bàbá wa rèé náà là ń ṣe àfihàn wọn dípò nípa wọn ò ní parẹ́. Nítawà gbé lọ́wọ́ ni bóun ní ìtàn àti àṣà wa ò sí ní parẹ́. A ti bẹ̀rẹ̀ ní, a ti bẹ̀rẹ̀ ní, a sì tan ìmọ́lẹ̀ rẹ̀ káàkiri gbogbo òlú pátápátá nílẹ̀ òòtù tọrọ Kírìjì kan. Ará òpin
Dání ni Olúbàdàn wọn ti ilẹ̀ Ìbàdàn náà nù.
Ẹ bàbá, ẹ máa kúlé. Ẹ kúlé
Ògèdèngbé agbógun gbòòrò.
Ẹ jókòó, ẹ jókòó bẹ́ẹ̀ ni, ẹ dúró bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ kúlé o. A kí yín ní orúkọ bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ẹ kú ìmúrí lọ́wọ́. A máa rí yín bá o. Àti wá bí lọ́dún èní àti rí yín.
A tún padà wálẹ̀ mi, a tún rí yín lágbára Ọlọ́run. Ikú ò ní pa yín fún wa, àrùn ò ní gbé yín dè. Ìlú Ìmẹ̀sí báyìí, ìlú Ìmẹ̀sí kò ní dàrú. Bàbá wa Olúbàdàn ní pé ká kí yín o, wọ́n ní ká kí yín tẹ̀sọ̀tẹ̀sọ̀, wọ́n ní ká kí yín tológun tológun, wọ́n ní pé ká kí yín o pé ara yín yóò mọ̀ lè kòkòkò bí ìtọ́ ta ní o. So ẹ ṣeun, a dúpẹ́ bàbá, ẹ̀yin ni.
Kò ti ara igi lẹ́gbẹ̀ẹ́ bí.
Kiriji live.
Ilẹ̀ Yorùbá kò síbi tí ò kàn ní gbogbo ilẹ̀ òtù tá à ń pè níbi tí ilẹ̀ Ifẹ̀ dé, ṣùgbọ́n wọ́n ja ogun fún ọdún 16 léè tó tí ì pẹ́ jù nínú ìtàn ogun abẹ́lé tí àwọn ẹ̀yà tí wọ́n jẹ́ ìkan náà jà ní gbogbo àgbáyé. Kò sógun abẹ́lé tó pẹ́ tó. Kì í ṣe pé kí orílẹ̀-èdè kan lọ kó orílẹ̀ ja orílẹ̀-èdè míì, aláwọn ẹ̀yà tí wọ́n gbà pé àwa yìí o, ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà ni wá, torí pé gbogbo wa a lè dá ara wa padà sí òtù Ifẹ̀. Ogun wa gbà wá ní ọdún 16. Nígbà tó gun yìí ó parí, a pè ní ogun Èkìtì parapọ̀ láti fi gbara wọn lẹ̀ lọ́wọ́ ìjẹgàba Ìbàdàn. Ẹ rí i pé ìjẹgàba Ìbàdàn mo pè é, ṣùgbọ́n kí ló fa tí Ìbàdàn fi jẹ gàba? Ọ̀rọ̀ pọ̀ lórí èèyàn náà.
Ṣe lè bá wa yan díẹ̀?
Ẹ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lójú lọ́yìn ọ̀dọ̀ ti Èkìtì parapọ̀, àwọn ń jàjà òmìnira. Lọ́dọ̀ Ìbàdàn, Ìbàdàn ń jàjà kọ́mọ́ bàjẹ́. Nílẹ̀ òtù agbára máa ń lọ láti ibìkan sí ibìkan. Nígbà tí agbára Ọ̀yọ́ fọ́, Ìlọrin wọ́n gbà, ṣùgbọ́n Ìlọrin tí wọ́n gbà ó bọ́ sọ́wọ́ ọbẹ̀ àwọn Fúlàní tó jàlejò ńbẹ̀. Àwọn wá lo àǹfààní ńlá náà, wọ́n gbalẹ̀ Ìgbómìnà, wọ́n tún wá gba ilẹ̀ Èkìtì sábẹ́. Wọ́n fẹ́ gbalẹ̀ Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà ó ṣẹ́gun wọn lógun tá à ń pè ní ogun Polẹ̀, ìyẹn tí wọ́n kọ́ ṣẹ́gun àwọn Fúlàní. Nígbà tí agbára Ìbàdàn wá dé, gbogbo àwọn kinní ní Ìbàdàn wá ń gbà padà. Nígbà tí a ja ogun Òṣogbo ní ọdún 1840 láti dá àwọn Fúlàní padà pé padà síbi tẹ́ ẹ ti ń bọ̀, ilé ní Ìbàdàn wá ń gba gbogbo àwọn ìlú sábẹ́ padà. Gbogbo ibi táwọn Fúlàní Ìlọrin ti wà, ẹ máa kúrò lórí ilẹ̀ wa, tí ilẹ̀ Èkìtì jẹ́ ọ̀kan nínú wọn. Ìbàdàn wá jà tán, wọ́n gba Èkìtì sábẹ́, wọ́n lé Ìlọrin kúrò. Ṣùgbọ́n gbígbà tí wọ́n wá gbà á, sọ pé wọ́n ti ń bẹ lábẹ́ Ọ̀yọ́ rí, wọ́n bẹ́ sí abẹ́ Ìlọrin, wọ́n tún bọ́ sí abẹ́ Ìbàdàn. Ṣùgbọ́n lábẹ́ Ìbàdàn, adìẹ bá rókun aró òrókun aró òrádìẹ ní ìnira pọ̀. Iná fi wá kóra wọn jọ pé á gba òmìnira wọn. Ìbàdàn sì ń dúró pé rárá, tẹ́yìn bá tó ya sẹ́ẹ̀lẹ̀ kojú àwọn Fúlàní tí wọ́n bá tó padà dé sẹ́rí pópé méjì ni ló fi gbọgbọ́n ọgbà ẹ̀sọ̀. Èkìtì parapọ̀ ń ja ìjà òmìnira. A pè lẹ́kìtì parapọ̀ torí wípé ibi tó ti bẹ̀rẹ̀ ní Ìmẹ̀sí Ilé ló ti bẹ̀rẹ̀ pẹ̀lú Fábùnmi. Ṣùgbọ́n ó wá di tí Ìjẹ̀ṣà náà parapọ̀ táwọn náà dá sí i. Ó tún wá di tí Ifẹ̀ bá wọn lọ tó fi lọ dé Àkókó tí gbogbo wọn bá wọn lọ. Lẹ́yìn ìgbà náà, àwọn Ìjẹ̀bú náà tún parapọ̀ mọ́ wọn, àwọn Ẹ̀gbá náà tún parapọ̀ mọ́ wọn. Kódà Aláàfin Ọ̀yọ́ ọ̀gbà náà, Adéyẹmí náà tún parapọ̀ mọ́ wọn wípé àwọn fẹ́ tẹ Ìbàdàn rì. Àpèlógún Èkìtì parapọ̀ ni, ṣùgbọ́n àwọn tó wà parapọ̀, àwọn Èkìtì ló bẹ̀rẹ̀. Ṣùgbọ́n àwa ń pè ní Kírìjí. Ìró òbọn tí ń dún, tẹ́ bá wo gbogbo ibi tá a wà yìí, ẹ rí i pé òkè ló yí wa po. Gbogbo ibi tí wọ́n ti ń jagun gbà náà, tí wọ́n bá ti yìnbọn, ìró òbọn tí ń dún Kírìjì, iná fi wá pè ní Kírìjí, léyìí tó jogun òmìnira. Ṣùgbọ́n àlè Ìbàdàn ò lè sẹ́ wọn, àwọn náà ò lè sẹ́ Ìbàdàn àtìgbà táwọn òyìnbó wá tó parí aáwọ̀ náà. Ṣùgbọ́n kíní kan táwọn èèyàn kíyèsí, á sọ̀tàn Kírìjí ní kúkún. Ọ̀dádá tó dálẹ̀ ìlà rẹ̀ Látòsà. Ṣùgbọ́n ìgbà táwọn ààrẹ Látòsà fẹ́ bẹ̀rẹ̀ ogun, àwọn Christian missionary lọ bá ààrẹ Látòsà wá sọ̀rọ̀, ó proud gẹ́gẹ́ bí Kakanfò. Nígbà wọn ni ogun tó fẹ́ jà yóò dáa, Ẹ̀gbá lọ́wọ́ kọ́ fẹ́ kó, tó jẹ́ káwọn Ẹ̀gbá náà parapọ̀. Ó ní ogun tí mo fẹ́ lọ yìí, nígbà tí ń bá fi lọ, tí ń bá fi dé, kò ní sí ogun kankan mọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn òyìnbó rẹ́kọ̀dù ẹ̀ bẹ́ẹ̀, torí àwọn Christian missionary tẹ́ lọ bá àwọn kọ́ lẹ̀ bẹ́ẹ̀. Ó ṣẹ àmọ́ kò bọ̀, àmọ́ lẹ́yìn ogun a dúpẹ́ pé kò sógun kankan mọ́. Ìdí nìta fi wá ń wá wíwá wa iná ẹ̀ ni wípé kò sógun mọ́ ní gbogbo ilẹ̀ òtù, a wà lálàáfíà.
À ń bára wa ṣe, à ń fẹ́ra wa, kò sí ee wọ́n kógun bọ́ o, wọ́n ti dódi ìlú, kò sódi mọ́. A lè wọ̀lú láago kan òru, a lè jáde nídàájí, a lè wọlé lọ́sàn-án, gbogbo ẹ̀ ti wà lálàáfíà bó ṣe rí nu.
Ẹ ṣeun púpọ̀, daddy wa. Ẹ kí wọ́n ní a lè fi àyájọ́ ọdún tí à ń ṣe yìí, kí ni ohun tí a lè fi wé gẹ́gẹ́ bí ti ìgbà tán ti ń ṣe bọ̀ àti ti ìsìn yìí?
Ẹ ṣe sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí ṣe máa ń rí nu sẹ́wọ̀n pé ìtàn Kírìjí àkọọ́lẹ̀ wà lórí rẹ̀. Àwọn bàbá tiwa bíi mẹ́ta ó sojú wọn. Irú bàbá tó bí èmi, Akíntọ́lá ní ń jẹ́. Abbas tèmi ló sọ ní mẹ́, bàbá bàbá mi ti jẹ́ Abbas, òun jà nínú ogun, ó rí i, ó sì sọ fún ọmọ rẹ̀, ọmọ rẹ̀ sì sọ fún èmi. Sẹ́rí gbogbo ọdún tá à ń ṣe ńlẹ̀ Yorùbá bí nǹkan kan ṣe ń fàánù iná ní àyájọ́ ọjọ́ Kírìjí, ìrántí àwọn bàbá wa la sọ wọ́n di òrìṣà. Bàbá ńlá wa Ògún èèyàn ni, bàbá ńlá wa Èṣù èèyàn ni, ìyá ńlá wa Ọya èèyàn ni, bàbá ńlá wa Ṣàngó èèyàn ni, bàbá ńlá wa Ọbàtálá èèyàn ni. Ṣùgbọ́n òrìṣà wọ́n dá, àwọn tí òrìṣà dá, orí nínú èdè kìí ṣe orí táwa ń pè ní head, ní tí Yorùbá ń pè ní orí iná ní Ọlọ́run. Yorùbá bá ní orí mi ò, Ọlọ́run mi ni wọ́n ń wí. Orí sàdá pé àwọn tí Ọlọ́run sàdá lásán di òrìṣà. So iṣẹ́ wọn tí wọ́n ṣe tí wọ́n lápá láti sọ wọ́n di òrìṣà nílẹ̀ Yorùbá. Bí ó ṣe rí nu àyájọ́ ọjọ́ òun, àwọn bàbá wa tó wá kópa nínú ogun, bá a ṣe jẹ́ kórúkọ tàwọn tàná ó parẹ́, a fẹ́ kórúkọ gbogbo àwọn bàbá wa tòní náà ó parẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run á tún ṣe àkójọ rẹ̀ tí ó pọ̀.